Ọ̀kan lára àwọn tí wọ́n fẹ́ lò láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó ń bọ̀ tí àṣírí ẹ̀ tú, ìyún Zekeri Umaru, ó mà ti tú àṣírí ńlá nípa bí wọ́n ṣe fẹ́ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ló ti jẹ́wọ́ wípé lóòótọ́ iná fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n tó lóun ò tètè mọ̀ pé nǹkan fẹ́ lòun fún nìyẹn, tó sì ní òun kábàámọ̀ in tó ṣẹlẹ̀ àti pé òun ti kéde àtìlẹ́yìn òun fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ̀yìn ẹ̀ lòun wà gbágbágbá o, kò sì séwu lóko ààfin gìrì àparò, òun ò ní dalẹ̀, òun ò sì ní parapọ̀ mọ́ àwọn tó fẹ́ fipá gba ìjọba lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ rántí pé lọ́dún tó kọjá kí ni ariwo ńlá ló máa sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àṣírí tú pé àwọn kan fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà tó jẹ́ pé láti inú oṣù kẹsàn-án ọdún tó kọjá, September 2025, iná ti bẹ̀rẹ̀ ìgbìmọ̀ ọ̀tẹ̀, tó sì jẹ́ pé inú oṣù kẹwàá ọdún tó kọjá, October 2025, ni wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú èròǹgbà ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà, ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹwàá ọdún tó kọjá, èyí tí ó jẹ́ ọjọ́ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, Independence Day, tó máa ń wáyé ní ọjọ́ àkọ́kọ́ ní gbogbo oṣù kẹwàá ọdọọdún, the 1st of October annually, ó ní wọ́n fi ìdìtẹ̀ gbàjọba náà sí, tí wọ́n sì jẹ́ pé ìta gbangba ni wọ́n ti fẹ́ yìnbọn pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, èèyàn bíi mẹ́fà ni wọ́n ti kó lọ ilé ẹjọ́ báyìí, yàtọ̀ sáwọn sójà tó jẹ́ pé àwọn sójà ló ń bá wọn ṣẹjọ́ láàrin ara wọn. Àwọn mẹ́fà tí wọ́n kó lọ sí ilé ẹjọ́ tí ìjọba Nàìjíríà tó ń bá ṣẹjọ́ lórí ìdìtẹ̀ gbàjọba náà, àwọn ni Ọ̀gágun Mohammed Ibrahim Gana tó ti fẹ̀yìntì, tó jẹ́ ajagun fẹ̀yìntì, ajagun fẹ̀yìntì Erasmus Ochegobia Victor, ọlọ́pàá kan tó ń jẹ́ Ahmed Ibrahim, Zekeri Umaru ta ló ń tú àṣírí, Bukar Kashim Goni àti Abdulkadir Sani. Nínú ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fi ṣe àfihàn ẹ̀ ní ilé ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, Zekeri Umaru tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ Julius Berger, tó jẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Julius Berger tó ń ṣiṣẹ́ nínú ilé ìjọba l'Àbújá tó ń jẹ́ Aso Rock tí Tinubu ń gbé, ó ní wọ́n mà ní ọ̀kan lára àwọn ọ̀gá sójà tó wà nídìí ìdìtẹ̀gbàjọba náà, ìyẹn Ọ̀gágun Mohammed Maji, ó ní wọ́n ní wọ́n fẹ́ lò láti fi wọlé sí ilé ìjọba lára láti jí Tinubu gbé tàbí láti pa. Bẹ́ẹ̀ ni Zekeri Umaru tú àṣírí pé ọlọ́pàá kan tí ó súnmọ́ òun tó ń jẹ́ Inspector Ahmed Ibrahim, òun ló fi òun mọ Mohammed Maji, tó sì ní níṣe ni Mohammed Maji ló kọ́kọ́ gbé òun lọ ilé ìgbafẹ́ kan tó ń pè ní Tiger Bar ní ìlú Àbújá. Oníbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní máa gbé owó fún òun. Kódà ó ní lọ́jọ́ 24 ọdún tó kọjá, the 24th of September 2025, ìní mílíọ̀nù 209 náírà, ìyún ₦8.8 million, ìní Mohammed Maji ló gbé fún òun, tó sì ní nígbà tó ń béèrè ní tí wọ́n fẹ́ fi owó náà ṣe, tó tún fún òun ní mílíọ̀nù 2 náírà míì, ó ní Ibrahim Ahmed tó jẹ́ ọlọ́pàá ló jẹ́wọ́ fún un pé bí Nàìjíríà ṣe ń lọ yìí kò tẹ́ Mohammed Maji lọ́rùn àti pé wọ́n fẹ́ ṣe àtúnṣe, tó sì ní òun ò mọ̀ pé wọ́n fẹ́ fipá gbàjọba ni kó tó di pé àṣírí tú, ṣùgbọ́n tó ní òun kábàámọ̀ àti pé kì í ṣe pé òun fẹ́ dalẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lẹ́yìn gbogbo àtúntò yìí, onídàájọ́ Joyce Abdulmalik ti ilé ẹjọ́ gíga ìlú Àbújá ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú sọ́jọ́ 11, ọjọ́ 12 àti ọjọ́ 13 oṣù karùn-ún ọdún yìí, ìyẹn the 11th, 12th and 13th of May 2026.